Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Mo ṣe àwọn videos kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mò ń sọ níbẹ̀ wípé ká ṣọ́ra fún ìjà ẹ̀sìn, ká ṣọ́ra fún ìjà ẹ̀sìn, tá dẹ̀ bá àwọn àlfáà kan wí nínú fídíò yẹn gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ti ṣe máa ń ṣe. Àwọn èèyàn náà máa ń caution àwọn àlfáà tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ káàkiri, àwọn tó ní làákàyè. Even lára àwọn Muslim, àwọn tó jẹ́ Mùsùlùmí gan, àwọn Mùsùlùmí, àwọn èèyàn wa, àwọn náà ṣe fídíò tán sọ̀rọ̀, tán warn àwọn Mùsùlùmí ẹgbẹ́ wọn pé kán má dá ìjà ẹ̀sìn sílẹ̀, kán má pa ìtàn kítàn pé Ìlọrin, pé Emirate ni, pé ilẹ̀ kíní ni, pé ilẹ̀ Yorùbá ni o. Ládẹrin, Ládẹrin lẹni tó tẹ̀lẹ̀ Yorùbá dó. Bá tẹ̀ ṣe gbọ́ nínú ìtàn, I mean, Ládẹrin ni ẹni tó tẹ ilẹ̀ Ìlọrin dó, bá ṣe gbọ́ nínú ìtàn. Àti wípé gan pàápàá ìtàn Ìlọrin ó fìdí ẹ̀ múlẹ̀ pé 1450 ni wọ́n dá Ìlọrin sílẹ̀, tí ò sí Fúlàní, tí ò sẹ́ni kankan, under Ọ̀yọ́ Empire. But nínú ìwádìí a ti rí pé ó tiẹ̀ tún ju 1450 lọ. Before 1450 gan pàápàá ní Ìlọrin ti wà. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni mo ń lọ. Mo ṣe àwọn fídíò kan nínú àwọn fídíò yẹn tí ta dẹ̀ encourage ara wa pé àwa Yorùbá, ẹ má jẹ́ á gba ìjà ẹ̀sìn láàyè, ẹ má jẹ́ á gba ìjà ẹ̀sìn láàyè. Àwọn tó dẹ̀ fẹ́ máa fa ìjà ẹ̀sìn sílẹ̀, tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni àwọn àlfáà kan tó wà nílẹ̀ Yorùbá bọ́n ṣe ń ṣe. Àwọn yẹn wọn bá ṣe wò wọ́n, wọn dẹ̀ kí ń ṣe ọmọ ọkọ Yorùbá. Wọ́n ṣe ọmọ ọkọ Yorùbá o. Wọ́n ṣe ọmọ ọkọ Yorùbá. So ṣùgbọ́n náà àwọn fídíò yẹn ṣá, mo ṣá delete àwọn fídíò yẹn torí mo rí pé gbogbo wa kì í ṣe bákan náà, kì í ṣe ojú kan náà la máa fi ń wo ọ̀rọ̀. Ẹlòmíì lè wo, ó lè gbọ́, ó lè wo fídíò yẹn kó ní, "À, ó sọ̀rọ̀ sáwọn Mùsùlùmí ni o, ó sọ̀rọ̀ sáwọn Mùsùlùmí ni o." Ẹlòmíì á dẹ̀ ní pé, "À, òótọ́ ló ń sọ, òótọ́ ló ń sọ." Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi kì í fẹ́ máa ṣe èèyàn. That's why tí màá fi ń wò, tí màá fi ń sọ̀rọ̀, kí n tó sọ̀rọ̀, ẹ̀rù máa ń bà mí tí n bá fẹ́ sọ̀rọ̀. Kì í ṣe pé mò ń bẹ̀rù àwọn tí màá sọ̀rọ̀ fún tàbí kí níbẹ̀ kí má bàa ṣe èèyàn. Òun lẹ̀rù fi máa ń bà mí láti sọ̀rọ̀ torí mi fẹ́ ṣe èèyàn. Ṣùgbọ́n kò sí bá ṣe máa mọ̀ ogún mọ̀ tẹ̀ tí iyán ewùrà tí kò ní lẹ́mọ. Bá lu kótókótó, á sin gbà fà. Bá lu bàmùbàmù, á sin gbà fà. Ẹ jẹ́ á kúkú lu kótókótó ká lu bàmùbàmù. Òjò péwé kókò, bó bá lè ya kó ya. Àwọn bàbá máa ń sọ̀rọ̀ kan wá ní ó ń bọ̀, ó ń bọ̀. Àwọ̀ là dẹ́dẹ̀. Àwọn náà tún lọ tán tún bọ̀ tán ní láyé ìsinyìí o, ojú là ń mú tó. A ní pé a fẹ́ ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Gẹ́rẹ́ tí mo delete àwọn fídíò tí mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tí mo ti ṣe tán, mo kàn tún rí nínú news lórí internet ní gbogbo ẹ̀ wípé àwọn àlfáà kan ní ìlú Ìlọrin, wọ́n tún ti lọ kó, wọ́n ti, àwọn àtàwọn Mùsùlùmí kan, wọ́n ti lọ ṣígun bá àwọn oníṣẹ̀ṣe tó ń lọ sí odò Yemọja yẹn. Àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo oníṣẹ̀ṣe tó ń lọ sí ilẹ̀, tó ń lọ sí ibi odò Yemọja yẹn wípé àwọn àlfáà kan ní pé àwọn fẹ́ ró omi yẹn, pé anybody kò gbọdọ̀ débẹ̀. Wọ́n dẹ̀ sọ ìdí tó jẹ́ pé tí wọ́n fi lè ró omi yẹn, pé torí àwọn ìyá ọlọ́ṣun tán náà ló ń bọ Ọ̀ṣun bẹ̀, àwọn fẹ́ ró. Wọ́n dẹ̀ fi, àwọn oníṣẹ̀ṣe yẹn dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ sọ reason tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀, tó dẹ̀ make sense lóòótọ́. Torí omi yẹn, omi odò Yemọja àbí kí náà pé odò yẹn ó ń ṣàn níbi ẹ̀gbẹ́ títì báyìí tó ń ṣe. Mo rò pé wọ́n ń ṣe títì yẹn lọ́wọ́ àbí wọ́n ti parí ẹ̀. So omi yẹn ṣàn ó ṣàn gba abẹ́ bridge. Ẹ wá jẹ́ ká wò ó, ká gbà wípé àwọn àlfáà yẹn wọ́n ti lọ ró omi yẹn, tí wọ́n ti lọ ró omi yẹn torí àwọn ìyá ọlọ́ṣun tán ni wọ́n wá ń bọ odò yẹn. Tán á lọ rẹ́, tán á lọ ró, táwọn àlfáà yẹn wá fi gbéra tán lọ ró omi yẹn. Ṣé orí bíbẹ́ òun lògùn orí fífọ́? Ẹ ká máa lo làákàyè o. Ẹ ká máa lo làákàyè o. Ẹ jẹ́ ká máa lo làákàyè àwa Yorùbá. Ihun tá a bá máa ṣe, ẹ jẹ́ ká máa lo làákàyè gan. Torí ẹ ní Bá ṣe máa ń hùwà ń gbà mí, àwọn òyìnbó yẹn tán bá rí wa, wọ́n máa ń pè wá ní monkey. Ọlọ́run bá ń gbọ́. Irú ìlú táwa wà yìí, wọn ò tiẹ̀ respect ìwọ tó bá wá láti Áfíríkà, torí tán bá ti rí wọn lè fẹ́jọ́ fẹ́jọ́ fẹ́jọ́. Wọn ò respect àwa táwa láti Áfíríkà. Kí nìdí? Wọ́n máa ń wò pé bí Áfíríkà ṣe tóbi tó yẹn, báwo ni Europe tí ò tóbi tó Áfíríkà ṣe máa conquer Áfíríkà? Báwo ló ṣe máa conquer Áfíríkà? Tí France wá, ó colonize Africa, ó colonize ibì kan. Britain wá, ó colonize ibì kan. Portugal wá, ó colonize ibì kan. Germany, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ́ pé báwo ni Africa ṣe máa tóbi tó báyẹn, tó máa fi tó bá yẹ pé àwọn òyìnbó yẹn máa fi colonize wọn, àti tí wọ́n tún máa fi wá mú ẹ̀sìn, táwọn fi ẹ̀sìn colonize wọn náà, táwọn Lárúbáwá náà wọ́n tún fi ẹ̀sìn colonize wọn. So àwọn máa ń wò pé bẹ́ẹ̀ ni pé àwa yìí, bẹ́ẹ̀ ni pé ọ̀bọ ni wá. Bẹ́ẹ̀ ẹ wá wò ó, jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì tilẹ̀ gàtẹ́gàtẹ́. Ṣé a kì í hùwà bí ọ̀bọ báyìí? Ṣé a máa ń ní àròjinlẹ̀? Àwa tó yẹ pé professor wà ń lu wa, àwọn nílẹ̀ Áfíríkà, àti ráwọn professor, àti ráwọn tó gba Nobel laureate. Ṣé wàá yẹ ká máa hùwà báyìí? Ẹ́ ńgbà tẹ̀yìn àáfàá yìí tẹ́ wá gbéra, tẹ́ ní pé ẹ fẹ́ lọ ró omi yẹn torí àwọn ìyá ọlọ́ṣun tó wá ń bọ odò yẹn, pé ẹ fẹ́ lọ ró omi yẹn. Ẹ wo ibi tí omi yẹn, ẹ wo environment ibi tí omi yẹn wà. Ẹ rí pé títì gbàbẹ̀ yẹn kọjá. Ẹ wá wò báyìí, ká gbà pé ẹnìkan drive lọ lọ́wọ́, radiator ẹ̀, omi wá gbẹ́nú ẹ̀, ó wá fẹ́ bu omi kó fi top radiator yẹn, kó fi fill radiator yẹn, kó fi cool it down. Ó wá lọ sódò yẹn pé kóun ti keg bu omi, kóun bu omi, tóun ò dẹ̀ mọ̀ pé wọ́n ti ró odò yẹn, tó ní kóun bu omi, kó wá ṣubú lulẹ̀, kó kú síbẹ̀, tàbí kí nǹkan ṣe. Ṣé n tó dáa? Ṣé n tí Ọlọ́run fẹ́? Ṣé n tí Allah fẹ́ nìyẹn? Ṣé n tí Ọlọ́run fẹ́ nìyẹn? Ṣé n tí Ọlọ́run fẹ́ nìyẹn? Ṣé ó dáa? Ó dáa bẹ́ẹ̀? Ẹni tí nǹkan yẹn bá dẹ̀ ṣẹlẹ̀ sí, ṣé ẹ lè ẹ mọ̀ bóyá lára ó lè ṣẹlẹ̀ sí lára family ẹ̀yin àáfàá tẹ́ lọ ró odò yẹn? Ẹni tí nǹkan bá ṣe, ó lè jẹ́ pé lára family ẹ̀yin, ìkan nínú yín tàbí àwọn ọ̀rẹ́ yín, tàbí ìkan nínú family yín tàbí ìkan nínú àwọn ọ̀rẹ́ yín ní kíní yẹn ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé odò yẹn bó ṣe wà yẹn, ṣé tí àwọn àgbẹ̀ bá fẹ́ lo omi yẹn, odò yẹn, láti irrigate oko wọn, ṣé kí nǹkan tún ṣe àwọn àgbẹ̀ yẹn kan tún kú dànù? Tàbí ẹni tó ń gbẹ́ngbẹ́ tó ṣọdẹ lọ, tàbí tó ṣọdẹ lọ ibi tó dòdò yẹn bá ṣàn dé, kí ọdẹ kan wà nígbó kó máa ṣọdẹ lọ, kó ń gbẹ́ wá máa gbẹ́, kó wá fẹ́ mu omi, kó mu omi yẹn, kó kú dànù, tàbí kí nǹkan ṣe, tàbí àwọn ẹranko tí wọ́n mu omi odò yẹn tẹ́ ẹ ti ró yẹn, ṣé kí àwọn ẹranko yẹn kán máa mú kán máa kú dànù? Tàbí àwọn màálù tí wọ́n ń dà kiri, táwọn Fúlàní, àwọn Fúlàní tó ń da màálù kiri, kán kó màálù wọn sódò yìí lọ sódò yẹn kó lọ mu omi, káwọn náà tún fẹ́ mú, ṣé kí nǹkan ṣe àwọn Fúlàní yẹn náà? Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀rẹ̀, ẹ̀yin àáfàá Fúlàní yìí náà lẹ̀dẹ̀ ń dá wàhálà lẹ̀ nílùú Ìlọrin. Ẹ jẹ́ á máa ní àròjinlẹ̀. Ìyẹn ò tún wá tán síbẹ̀. Bí mo ṣe delete àwọn fídíò tí mo ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn pé kí n má bàa ṣẹ̀yàn, pé kí n ṣe àgbàgbé ẹ̀, torí ẹlòmíì ó lè gbà sódì, ó lè ṣe kínní. Mo ṣe delete àwọn fídíò yẹn gẹ́rẹ́ náà ni, gẹ́rẹ́ ni mo tún gbọ́ tí mo tún rí lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn àáfàá yẹn, wọ́n ti kóra wọn lọ, wọ́n ti lọ bá àwọn bàbá oníṣẹ̀ṣe yẹn nílé, wọ́n ti lọ ká wọn mọ́lé pẹ̀lú pọ́npọ́n, pẹ̀lú kùmọ̀, tán tí attack wọn. Ṣé ìyẹn bójú mu? Ṣé ìyẹn bójú mu? Àwọn oníṣẹ̀ṣe lọ sódò wípé ẹ̀yin àáfàá o, ẹ má romi yìí o, ẹ má romi yìí o, ẹ ṣe tiyín o, káwa ṣe tiwa o. Ó tán. Wọ́n tún fìfẹ́ sọ, wọ́n tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ, wọn ò tún kọlù yín, wọn ò sọ̀rọ̀ sí yín, wọ́n kàn sọ̀rọ̀ generally, wọ́n dẹ̀ fìfẹ́ sọ. Ẹ wá kó pọ́npọ́, ẹ kó kùmọ̀, wọ́n ní ẹ lọ ká wọn mọ́lé, ẹ lọ ká àwọn oníṣẹ̀ṣe, olórí àwọn oníṣẹ̀ṣe, àwọn aláwo tó wà ní ìlú Ìlọrin, ẹ lọ ká mọ́lé pẹ̀lú pópó, pẹ̀lú kùmọ̀. Ṣé ìyín tẹ́ ṣe yẹn, ṣó dá lójú ara yín? Ṣé ilẹ̀ Fúlàní tàbí ilẹ̀ Lárúbáwá ní ìlú Ìlọrin? Ṣé ilẹ̀ Fúlàní tàbí ilẹ̀ Lárúbáwá òun ní ìlú Ìlọrin? Ok, nísìnyí báyìí, omi yẹn báyìí nísìnyí, ẹ lọ ró omi yẹn, wọ́n ní pé ẹ ró. Mo mọ̀ pé kò ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run, kò ní ṣiṣẹ́. Ṣé àwọn tí wọ́n ń lo omi yẹn, tómi yẹn wúlò fún, tàbí àwọn oní tanker Tàbí àwọn tó ní oko tó yẹ kí wọ́n gbin flower, táwa pọn omi pẹ̀lú tanker lódò, tá lọ fi wet flower wọn, ṣé kán dé ibi omi tẹ́ ẹ ti ró yẹ kí nǹkan ṣe wọ́n? Ṣé ó wà nù Islam bẹ́ẹ̀? Then agbára wo lẹ fi ró omi yẹn? Ṣé agbára ó wà nù Quran? Ṣé agbára yẹn wà nù Quran pé kẹ́ ẹ ró omi pẹ̀lú Quran? Dájúdájú, ètò ìṣẹ̀ṣe, agbára ìṣẹ̀ṣe, agbára Yorùbá, ẹ tún máa mú tàwọn Fúlàní náà àtògùn àwọn Fúlàní, òun náà lẹ máa mú mọ́ra tẹ máa fi ró omi yẹn. Kò dẹ̀ ní ju yín ṣe, pàbó ló máa já sí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀. À ń sọ wípé kí ìjà ẹ̀sìn má ṣẹlẹ̀, kí ìjà ẹ̀sìn má ṣẹlẹ̀, kí ìjà ẹ̀sìn má ṣẹlẹ̀. Irú ètò ń ṣẹlẹ̀ ní North, ẹ má jẹ́ kó délẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ gbọ́, ẹ gbọ́ ẹ. Ókè nísìnyí báyìí, nígbà tẹ́ ń kógun bá àwọn oníṣẹ̀ṣe ní ilẹ̀ Ìlọrin, tẹ́ ń kógun bá wọn, ṣé ní ìlú Ọ̀ṣun tàbí Abẹ́òkúta tàbí Ilé Ifẹ̀ tó jẹ́ wípé ètò ìṣẹ̀ṣe náà fi dá ló pọ̀ jù ń bẹ̀ táwọn oníṣẹ̀ṣe wà? Ẹ jẹ́ ká tiẹ̀ sọ pé Ilé Ifẹ̀ gan, ká tẹ̀ tó yẹ pé ọjọ́ kan péré ni wọn kì í bọ òrìṣà ń bẹ̀, tó yẹ pé Ifẹ̀ òye, ibi ojúmọ́gbé ti mọ́ wá, ibi tí àwọn Yorùbá ti ṣẹ̀ wá, ṣé kí àwọn tó wà ní Ifẹ̀ náà kán wá bẹ̀ sí lé àwọn Muslim náà tó wà ní Ilé Ifẹ̀ pé àwọn ò fẹ́ rí wọn, pé wọ́n gbọ́dọ̀ kọ́ mọ́ṣáláṣí, wọn gbọ́dọ̀ rí wọn kán kírun lára, kán pe àsùbá, kán máa lo microphone pé láàárọ̀ kùtùkùtù tá a tó jí, tá a bá ti tá à ń sùn lọ́wọ́, ẹ ti máa gbọ́ Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Muhammadu Rasulullah, La ilaha, kán máa fi disturb àwọn èèyàn. Ṣé káwọn náà sọ pé ẹ̀ ń disturb àwọn èèyàn, kán tún máa disturb, kán tún kàńtà yín náà, ṣé inú yín máa dùn sí ẹ? Ìjà ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ nílùú ìlú àwọn Fúlàní, ìlú àwọn Haúsá, ẹ tún fẹ́ kó dé ilẹ̀ Yorùbá. Ẹ wọ́n mú Deborah ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Generation tó yẹ kó wá láti inú arábìnrin yẹn, wọ́n paná ẹ̀. Wọ́n tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú tí wọ́n bá ti ń tẹ̀jẹ̀ sílẹ̀, inú Ọlọ́run kì í dùn sírú ìlú báyẹn. Àìmọye ìṣòro tá a ní ní Nàìjíríà, àìmọye wàhálà, kò sówó, kò síṣẹ́, kò sóúnjẹ, oúnjẹ wọ́n, kò síná, epo wọ́n, kò sómi. Tójò bá tún máa rọ̀ gan pàápàá, á tún rọ̀ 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 tá tún fi dá wàhálà sílẹ̀. Òjò tó yẹ kó jẹ́ òjò ìtura, òjò ìnira ló wá jẹ́. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run bínú nìyẹn, pé ègún wà? Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè lọ bíṣẹ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò lè gbé mọ́tò jáde mọ́. Epo wọ́n, ìyẹn la sì ń fà lọ́wọ́. Oúnjẹ wọ́n, owó mọ́tò wọ́n, gbogbo ẹ̀ ló gbówó lórí, kò síná, kò sí nǹkan amú tá a lè sọ pé ó wà accessible fún àwọn mẹ̀kúnnù tó jẹ́ nǹkan amáyédẹrùn. Gbogbo ẹ̀ ló wọ́n. Owó school wọ́n, wọ́n gbówó lówó owó school tí wọ́n, owó epo tí wọ́n, kò sí ná. Tariff electricity náà, tàwọn NEPA, tariff tọmọ, tariff náà wọ́n ti increase ẹ̀, gbogbo ẹ̀ tí wọ́n. Ṣé ìṣòro yẹn kò tí ì tó, àti wàá fẹ́ mú ìjà ẹ̀sìn wọ̀? Ǹjẹ́ alọ́pọlọ báyìí? Táwọn òyìnbó yẹn bá ń rí wa, wọ́n máa ń pè wá ní monkey. Ǹjẹ́ àkín hùwà bíi monkey báyìí? Ẹ̀sìn Saudi Arabia tẹ̀ ń jà fún, Saudi Arabia tí ẹ̀sìn ti wá, ẹ lọ wo ìlú yẹn bó ṣe rí. Ẹ lọ wò lú wọn. Àwọn ń fi búrẹ́dì kóyín lómi ọbẹ̀ jẹ. Wọ́n ti mọ̀ pé mugun ní yín. Gbogbo owó pátá ẹ kó lọ síbẹ̀, wọ́n á máa fi túlù wọn ṣe. Oko àsùtánì kan tẹ́ bá sọ, tó bá ń lọ sí Saudi, tó fẹ́ lọ sí àjì nísìn, oko àsùtánì kan tó bá sọ nísìn, ó níye dọ́là tó jẹ́. Àbẹ́ ọ̀fẹ́ lẹ́rù pé wọ́n ń sọ̀kúta yẹn? Ọ̀fẹ́ lẹ́rù pé àwọn òkúta yẹn ni? Ó níye tó ń jẹ́. Ẹ kàbá tí wọ́n ń yípo gan, ẹ̀yin tẹ́ ló ń bú àwọn oníṣẹ̀ṣe nísìn, tẹ́ ń sọ pé kinní kan, kàbá tí wọ́n ń yípo yẹn, kí ló wà ń bẹ̀? Kàbá tẹ́ ló ń forí balẹ̀ fún, kí ló wà ń bẹ̀? Òkúta blackstone, òkúta dúdú tẹ́ máa ń pé dandan dandan láti fọkàn tàbí kó fẹnu kò lẹ́nu, kó kiss ẹ̀ tàbí kó touch ẹ̀. Ṣé òkúta yẹn náà kọ́? Ṣé òkúta yẹn, ṣé kò fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé bíbọ náà ni òkúta yẹn, pé wọ́n ń bọ òkúta yẹn náà ni? Nígbà tí Ọlọ́run dẹ̀ sọ nínú Exodus 20 chapter 3, I mean Exodus chapter 20, if I'm not mistaken, Exodus 20 verses 3 to 4.
Tó ní pé ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún èrèkèrè kan tàbí ẹnì kankan àbí kankan, pé Ọlọ́run ẹ nínú ọkàn ẹ kó dẹ̀ wò ó, má forí balẹ̀ fún ère kankan, má forí balẹ̀ fún kankan, o gbọdọ̀ gbẹ́ nǹkan kan kó fi represent Ọlọ́run, kó forí balẹ̀ fún. Bẹ̀tẹ̀ yín ń ṣe yẹn, àwọn oníṣẹ̀ṣe òde bá yín wí, ẹ wá lọ ń kọjú ìjà sí wọn. Èmi ò sọ pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló wà tó yẹ kí wọ́n ní ọpọlọ gan. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló wà tó yẹ kí wọ́n lọ́pọlọ tó wọ́n understand. Ẹ̀yin náà, irú àwọn àáfà Akadip, Ustaz Jamiu, gbogbo wọn bẹ́ẹ̀, àwọn náà ló máa bọ́ sórí internet tá a máa condemn Christianity, tá a máa condemn Jésù, tá a máa condemn Jésù, tá a máa bú Jésù, tá a máa bú àwọn Christian, tá a máa sọ̀rọ̀ àlùfàǹṣà sáwọn Christian, tá a máa sọ̀rọ̀ àlùfàǹṣà sí Jésù. Ìkan jáde tó ní Jésù, bàbá kan, bàbá Lágége àbí kíni, àáfà Lágége, bàbá Lágége àbí kíni wọ́n pè, tó ní pé Jésù bímọ, kódà ó tún ní àlè, pé Jésù yan àlè, pé Jésù bímọ, ó níyàwó, ó tún ní àlè, pó bímọ. Ǹjẹ́ èèyàn lè sọ bẹ́ẹ̀ sí Muhammed kí ìjà má ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wà considerate now. Ẹ̀sìn ò fàjà, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, kò wàásù ọ̀rọ̀ náà. Ní tí Bíbélì tèmi sọ fún mi nìyẹn pé wàásù ọ̀rọ̀ náà. Tán bá gbọ́, tán bá gbà ẹ́ láyè, ok, jókòó kó bá wọn ṣe. Tán bá ti ní àwọn ò gbà ẹ́ láyè, gbọ́n bàtà ẹsẹ̀ kó kúrò ńbẹ̀, má bá wọn fa wàhálà, má bẹ́ wọn lórí. Òun ni New Testament based lórí gospel, the gospel, good news, gospel, good news. Kò sọ pé tí wọn bá ti gba ẹ̀sìn ẹ, kó pa wọ́n dànù, kó lù wọ́n, kó gba ìyàwó wọn, kó gbalẹ̀ wọn, kó kó ìyàwó wọn lẹ́rú àtàwọn ọmọ wọn, kẹta fún àwọn ará, kẹta fún ara yín, kẹta fún àwọn ará òkè, àwọn lárúbáwá ẹgbẹ́ yín, tàbá fún àwọn tó ń ṣẹ̀sìn yín, kẹta ìyàwó wọn lẹ́rú fún wọn. Èyí tẹ́ bá máa fẹ́ ń bẹ̀, ẹ fẹ́ nínú wọn, kẹ mọ́ àwọn ọmọ lẹ́rú. Kò sọ bẹ́ẹ̀ nínú Bíbélì gan pàápàá ní Old Testament. Ìdí tí Ọlọ́run fi sọ tó fi gba àwọn ọmọ Ísírẹ́lì láàyè láti pa àwọn èèyàn kan, àwọn kan, ó ní pé àwọn yẹn wọ́n jẹ́ bí ọ̀tá sí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n jẹ́ bí ọ̀tá fún wọn, wọ́n fẹ́ dìnà wọn, wọ́n fẹ́ dí wọn lọ́nà láti délẹ̀ lérí. Tẹ́ bá lọ ka Deuteronomy chapter 20 from verses 1, ẹ má kà láti 10 to 14, èyí táwọn mùsùlùmí kan fi máa ń confuse yín. Ẹ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, Deuteronomy 21 or so. Yes, I think it's Deuteronomy 21. Ẹ̀ka ẹ máa rí ìdí tí Ọlọ́run fi sọ pé kí ni Ọlọ́run ní pé àwọn ọ̀tá yín, àwọn enemy yín, àwọn tó gbógun tì yín ni Ọlọ́run ní kẹ́ dojú ìjà kọ, àwọn tó gbógun tì yín. Ń pé ókè o, nígbà yẹn dẹ̀ ni ẹ ó tẹ̀sán, àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá sọ̀rọ̀, àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá sọ̀rọ̀, toró fún wọn ní májẹ̀mú kan tó yẹ pé ó máa kó rere bá gbogbo àgbáyé. Àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá sọ̀rọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá sọ̀rọ̀, torí láti ìdílé Ísírẹ́lì ni a ti kọ́ wípé ẹnìkan máa wá. Tábàkà Isaiah 17:14, ó tún wà nínú Matthew 23 náà. Àti a fìdí ẹ̀ múlẹ̀ nínú Matthew 23 nígbà tí Mary tó lóyún Jésù, tó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́, tí áńgẹ́lì wá bá, tó wá bá sọ̀rọ̀ lójúkorojú ni, kì í ṣe lójú oorun o. Ọkọ ẹ̀ Joseph ní áńgẹ́lì lọ bá lójú oorun, but Maria, lójúkorojú ní áńgẹ́lì wá bá tó ní pé ó ti lóyún, pé ó máa bímọ. Tí Maria wá pé òun tó ń jẹ́ virgin, báwo lòun ṣe fẹ́ lóyún? Ní áńgẹ́lì yẹn wá sọ pé òun ló máa bí Emmanuel. Ó ti wà nínú ìwé Àìsáyà. Ìgbà tí Joseph, ìyàwó ọkọ Mary gan, tó ti rí pé Mary ti lóyún, tó bẹ̀ sí dá pé ẹni tóun ò tí ì fẹ́ sílé ní ṣùlọ́kà, wọ́n kàn ti ṣe mọ̀mí mọ̀ mọ̀ dànù, tán ti pledge ẹ̀ fúnra wọn, ó ti ya lóyún. Kò wá fẹ́ jẹ́ kí wọ́n, kò wá fẹ́ tú síta kán má bàa sọ̀kúta pa, torí èèyàn rẹ̀ ni Joseph. Ibi tó ti ń rò yẹn lọ́wọ́ ní áńgẹ́lì tí wá bá, ní áńgẹ́lì Ọlọ́run tí wá bá nínú Matthew chapter 1 verse 23. Matthew 1, mi mọ̀ bóyá èyí tí mo sọ kọjá, bóyá chapter 23 mo sọ, that should be a mistake. It should be Matthew 1, the birth of Jesus. Ibi tí Joseph ti ń ronú lọ́wọ́ wípé òun máa divorce Mary secretly, ibẹ̀ ni áńgẹ́lì ti yọ sí lójú oorun, tó ti sọ fún un wípé kó má ṣe kọ̀ láti fa ìyàwó ẹ̀ mọ́ra o, pé oyún tó níyẹn, oyún Ẹ̀mí Mímọ́ ni, Ọlọ́run ti ṣíji bò ó, pé ṣèbá a ti sọ tẹ́lẹ̀ wípé wúndíá kan yóò wà pẹ̀lú ọmọ, yóò lóyún, pé yóò sì bímọ, orúkọ rẹ̀ yóò sì máa jẹ́ Emmanuel, that is God with us. Ara nǹkan tá a fi believe nínú Trinity nìyẹn, God with us. Ẹ̀mí Ọlọ́run ló fún Mary lóyún. Ọlọ́run ó wá láwòrán èèyàn. So ó ń dẹ̀ ń refer ó ń refer ẹ̀ sí ó ń refer Joseph sí Isaiah 7:14, bá ti ṣe kọ́ tẹ́lẹ̀, bá ti ṣe sọ àsọtẹ́lẹ̀ wípé wúndíá kan máa bímọ, ẹni tí ò tí ì mọ ọkùnrin rí, ó máa lóyún, ọmọ yẹn ni ó dẹ̀ jẹ́ olùgbàlà fún gbogbo aráyé. A dẹ̀ máa pè ní Emmanuel, a dẹ̀ máa pè ní Jesus, Jésù, that is Messiah, olùgbanilà. A dẹ̀ máa pè ní Emmanuel, God with us, pé Ọlọ́run fúnra ẹ̀ rèé o, tó wá pẹ̀lú, tó wá sọ́dọ̀ yín, tó wá tó farahàn bí èèyàn. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe náà. Ah, ṣùgbọ́n wà nù the book of Jeremiah, I think Jeremiah 32 or so, Jeremiah 32, that is, "I am the God of all flesh. Is there anything difficult for me to do?" I think it's Jeremiah 32 verse 9. I think that "I am the God of all flesh. Is there anything difficult for me to do?" That's why tí Ọlọ́run fi gbé ìgbésẹ̀, tó fi gba ìlànà yẹn pé kí Jésù tó fi wá, tó fi ẹ̀mí ẹ̀ ní tọ́lọ́run gangan bá ní kó ń wá sórí ayé yìí, ayé ò lè gbà. So ó ní láti lo ọ̀nà kan, ó ní láti wá ní àwọ̀, ó ní láti lo ẹ̀mí ẹ̀. Kò sí tọ́lọ́run ò lè ṣe náà. Ó lo ẹ̀mí ẹ̀ bí àwòrán èèyàn tó fi wá ní àwòrán èèyàn nínú Jésù ẹ́. So àwọn ọmọ Israẹli yẹn lọ́lọ́run ti lọ́lọ́ láti àkókò àtikọ́ nínú Old Testament yẹn lọ́lọ́run ti fún àwọn ọmọ Israẹli pé kí ìran yìí má bàa ṣẹ. Àwọn kan wà, torí Sátánì ó jẹ́ arógo ṣáájú ológo, ó ti mọ̀ wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kó kùnà. So ó ń dènà àwọn ọmọ Israẹli. Ó ti gbé àwọn ọ̀tá dìde, àwọn ìlú kan dìde tó máa kojú ojú ìjà sáwọn ọmọ Israẹli. Torí ẹ̀ ní Ọlọ́run fi fún àwọn ọmọ Israẹli láyè pé ẹ kọjú ìjà sí wọn, kẹ ẹ kọjú, mo fún yín láṣẹ. Ọlọ́run ò jẹ̀bi, torí àwọn yẹn tó ń fẹ́ tọ́lọ́run ní kan kojú ìjà fún, àwọn enemy àwọn tí Ọlọ́run fẹ́ mú nǹkan wá láti di tó fẹ́ mú ògo kan wá láti ilẹ̀ wọn, láti ilé wọn ni. So nínú Deuteronomy 21 yẹn, àwọn tí Ọlọ́run sọ pé kí àwọn ọmọ Israẹli kan dojú ìjà kọ, tó bá jẹ́ fẹ́ gbàyà, tó bá rí àwọn tó bá kó lẹ́rú, tó bá fẹ́ fẹ́yàwó wọn, ẹ̀yin tó bá máa fẹ́ wọn, ó ní àwọn cleansing kan tó máa ṣe fún wọn. Ẹ́ Ọlọ́run mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ torí pé àwọn yẹn jẹ́ bí enemy. Kì í ṣe pé àwọn ọmọ Israẹli dídí lọ dìde pé a ó gbalẹ̀ yín, a ó pa yín dànù. No, no, no. Ọlọ́run sọ pé ìwọ tó bá ti dìde tó lọ kọjú ìjà sí yàn, Ọlọ́run sì ń di àbòsí bẹ́ẹ̀. Àwọn ọ̀tá tó kọjú ìjà sí ẹ lọ́lọ́run bá sọ̀rọ̀ nínú ìwé yẹn. Àwọn ọ̀tá tó kọjú ìjà sí àwọn ọmọ Israẹli, òun lọ́lọ́run bá sọ̀rọ̀. Tá bá wọnú Bíbélì ní Old Testament, àwọn tí Ọlọ́run gbà láàyè, àwọn ìlú tí Ọlọ́run gba Israẹli láàyè láti dojú ìjà kọ, láti pa wọ́n rẹ́, láti bá wọn jà, àwọn ńlá àwọn ìlú tó yẹ pé wọ́n ń bọ òrìṣà. Òrìṣà tó ń bọ ẹ wá kọ́ ni nǹkan tó ń bí Ọlọ́run o. Wọ́n ń fi ọmọ ara wọn rúbọ, ọmọ ara wọn, àkọ́bí wọn, nǹkan tó bá dùn wọn gan, tó bá le gan, tó bá dùn wọn gan, tó nǹkan tó ń wúlò gan, tó ń treasure gan, òun náà máa fi bọ òrìṣà wọn. Ère tí wọ́n bá gbẹ́, gbogbo ẹ̀, ọmọ wọn náà fi ń rúbọ ní. Ṣé ẹ̀yin ìwọ náà lè gbarú ẹ̀? Tí ìwọ náà support ẹ̀ pé kéèyàn máa fọmọ ẹ̀ rúbọ? So àwọn yẹn lọmọ ní Jésù lọ́lọ́run ní pé kán lọ padànù ní Old Testament. Ṣùgbọ́n nínú New Testament, excuse me, nínú New Testament, Jésù wá tú àṣírí ẹ̀ pé kò sẹ́bọ mọ́, kò sétùtù mọ́, kò sí pé ká pààyàn mọ́, because Old Testament is a covenant concealed, but the New Testament is a covenant revealed. Jesus Christ came to reveal the covenant in the Old Testament. So kò sí pé à ń pààyàn mọ́, pà ń ṣe nǹkan mọ́. So ẹ̀yin àáfàá yìí tẹ́ wá gbógun pé gbogbo ẹni tó bá ti ṣe ẹ̀sìn yín, pípa lẹ máa pa, pé kò ní gbé ìlú Ìlọrin, kò ní gbé kinní, kò ní gbé kinní. Ṣé ìlú Ìlọrin jẹ́ ilẹ̀ Lárúbáwá? Ṣé ìlú Ìlọrin jẹ́ ilẹ̀ Sókótó? Ẹ 20 ọdún tájá ti ń sunlé, ìgbẹ́ lọ̀bọ wà. Àtayébáyé táwọn bàbá wa Ládẹrin ló kọ́ta ìlú Ìlọrin dó.
Even gan nínú ìtàn àti ẹ̀ ti gbọ́ pé àwọn Yorùbá kan tẹ̀ tún wà níbẹ̀ tán máa ń ṣe bí àgbẹ̀, bíi pé kán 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 tán dá kán tán kàn dáko ńbẹ̀ ẹ́, tán wá láti Ọ̀yọ́ ẹ́, as far back as 1450, even gan beyond that. Nísìnyí báyìí lẹ́yìn ẹ̀yin àáfàá kan àti kínní lẹ́wà dìde ẹ́, tẹ́ńjà torí Alimi, Geri Alimi àti Abdulsalam ọmọ ẹ̀, àwọn tó ẹ pé àtọ̀húnrìn wá ni wọ́n, àtọ̀húnrìn wá ni wọ́n, tó wọ́n fi Islam bò yín lójú, tó wọ́n fi gbalẹ̀ yín. Báwọn Lárúbáwá ṣe máa ń ṣe nìyẹn. Islamic conquest, ẹ lọ kà á, ó wà lórí internet. Bọ́n yẹn ṣe nìyẹn tó ń ṣe gba Syria. Syria tẹ́ rí ẹ tẹ́lẹ̀, ilẹ̀ Christian ni, àwọn Christianity ló pọ̀ jù bẹ́ẹ̀, wọ́n pa ogun wọn dànù ní. Yemen, Christian ló pọ̀ jù bẹ́ẹ̀, àtàwọn Jew, wọ́n pa ogun wọn dànù ní. Oman, àwọn Christian ló pọ̀ jù bẹ́ẹ̀, wọ́n pa gbogbo wọn dànù ní. Christianity ti dé gbogbo bẹ́ẹ̀, wọ́n pa ogun wọn dànù ní. Wọ́n dẹ̀ ṣe ń pa wọ́n, ló ń gbalẹ̀ wọn, ló ń gbalẹ̀ wọn, ló ń gbalẹ̀ wọn. Irú ẹ̀ náà fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, tọ́lọ̀ ò fún wọn ṣe. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn, ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn ní 1840. Ẹ́ Alimi Abdulsalam ọmọ Alimi tó ti jẹ́ emir ní ìlú Ìlọrin ní 1829, ó ti gbéra pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Sokoto Caliphate. Ó ti gbéra láti Ìlọrin nígbà tán ti lo àlùmọ̀kọ́rọ́ yìí, tán ti pa Àfọ̀njá dànù, tán ti gorí, tán ti fẹ́, tán ti sọ pé àwọn làwọn ní Ìlọrin. Ó tún ti gbéra tó ti ń bọ̀ ní gbogbo west pàpàtà, tó ń tán ní pé àwọn ń lọ sétí òkun lẹ́kọ̀ọ́ lọ fi ìdà tìdà bọlẹ̀. Wọ́n fẹ́ claim gbogbo ilẹ̀ Yorùbá ní. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn ẹ́, tí ò bá sí wípé àwọn Yorùbá gan-an ẹnu wọn ò kò, wọ́n ń bára wọn jà ní 1840 yẹn tán ṣẹ́gun ogun Álímì ní Òṣogbo. 1840 yẹn ló yẹ kán ti tẹ̀síwájú sí Ìlọrin, kán lé wọn dànù, kán gba, kán kúkú settle ẹ̀ wọ́n ṣàfọ̀rọ̀, so that àwọn àáfàá ọmọ àlè Yorùbá yìí, ìtàn tó ń pa lónìí, wọn ní lè máa rí pa. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn náà, àwọn ọmọ Yorùbá ṣì ń bára wọn jà ẹ́. A rí lára àwọn ogun, àwọn balógun, àwọn ológun nílùú Ìbàdàn, gbogbo wọn tán pẹ́ pé wọ́n ti ń jagun kínní, wọ́n tún jagun igbá, wọ́n tún jagun kíríjì, wọ́n tún jagun àwọn Fúlàní ẹ́ fún bí ọdún 3, láti 1837 títí di 1840. 1840 ní àwọn Yorùbá, ogun Ìbàdàn, ogun tó jẹ́ ogun Ìbàdàn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn, òun ló lọ ṣẹ́gun àwọn Fúlàní, àwọn Álímì yẹn ní Òṣogbo, tán fi lé wọn dànù kọjá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ayé ta wà yìí, gbogbo àwọn ọba tá à ń pè ní kábíyèsí, àtàláàfin o, àti Déjì Àkúrẹ́ o, àti Aláké o, àti Ọlọ́wọ̀ o, àti Èwí o, àti Orímọlúkì o, àti gbogbo wọn, emir ní bá máa jẹ, emir ní bá máa jẹ, emir ní bá máa jẹ. Tí ò bá kí n ṣe ogun Ìbàdàn, emir ní bá máa jẹ nílẹ̀ Yorùbá. Tí ò bá kí n ṣe ogun Ìbàdàn tó lọ kọjú àwọn Álímì ní Òṣogbo ní 1840, emir ni àwọn ọba wa wọn bá máa jẹ nísìnyí. Emir ni gbogbo wọn bá dà ẹ. Gbogbo àwọn ọba tí wọ́n support Yorùbá nation nísìnyí, ìran bàbá wọn ìbá má dórí àpèrè. Àwọn bàbá àwọn ọba yẹn gan pàápàá, wọn bá má di ọba nísìnyí ẹ, tán láwọn ò support Yorùbá nation, àwọn ò support Yorùbá nation. Tí ò bá sí pé ogun Ìbàdàn, in fact, àbá má máa ní Olúbàdàn gan pàápàá, emir gan ní bá máa jẹba. Àbá má máa ní Tìmí Ẹdẹ, àbá bá máa ní àbá kò bá má sí nǹkan tó ń jẹ́ Ṣọ̀ún Ògún, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ẹ, kò bá má máa san sí nǹkan tó ń jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí ẹ, kò bá má máa sí nǹkan tó ń jẹ́ Òṣèmọ̀wé tìlú Oǹdó, kò bá má máa sí nǹkan tó ń jẹ́ Èwí of Adó ẹ, kò bá má máa sí nǹkan tó ń jẹ́ Ẹlẹ́fọ̀n, kò bá má máa sí nǹkan tó ń jẹ́ Déjì of Àkúrẹ́, kò bá má máa sí nǹkan ọba tó ń jẹ́ Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀. Gbogbo ibẹ̀ yẹn pápátá làwọn Álímì wọn bá ti conquer láti gbà yẹn, àtọba Èkó náà, gbogbo wọn, torí mission wọn nìyẹn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn. Kí ni wọ́n dẹ̀ mú bọ̀? Ogun ẹ̀sìn ni wọ́n pè é. Òun náà fi ń rú wa lójú, òun náà fi ń rú wa lójú. Àwọn bàbá bàbá kan ti gbà bọ̀dẹ̀ ẹ́, ìmí lè síkì nínú wọn tó yẹ pé Wọ́n á wá, wọ́n á mú Quran, wọ́n á mú oògùn àwọn Fúlàní, wọ́n á ṣe gbẹ̀, wọ́n á pa ókè wa, ó ti wòsàn, á ní òkè òun ti di Muslim. Ẹ́ bẹ́ẹ̀ àṣírí ẹ̀ náà dẹ̀ tún wà lọ́wọ́ ẹlòmíì nílẹ̀ Yorùbá tó máa fi wo àìsàn yẹn, ṣùgbọ́n kò lọ bẹ̀ ni. Ọlọ́run fún Yorùbá ní nǹkan náà. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀sìn, ká gbàgbé kìíní. Ọlọ́run fún Yorùbá ní nǹkan. Ẹ̀sìn ni àwọn ẹ̀sìn náà fi ń bò wá lójú, wọn fi ń gbalẹ̀ wa. Òun náà ló tún rúgbó bọ̀ nísìn. Ẹ̀yin nísìn báyìí, àwọn Muslim, àwọn oníṣẹ̀ṣe làwọn àáfà Ìlọrin yẹn náà ń dojúkọ nísìn. Àwọn oníṣẹ̀ṣe náà ń dojúkọ, wọ́n ń dojúkọ àwọn Christian náà o. Bẹ̀ nísìn, èyí tó pọ̀ jù ní àwọn oníṣẹ̀ṣe náà ń dojúkọ. Ẹ wá jẹ́ kí àwọn Christian náà kan gbọ́ o. Àmọ̀ràn mi rèé o fáwọn Christian tó wà ní ìlú Ìlọrin náà, torí òjò ń payọ̀, òrí ń yọ̀. Òrí ti gbàgbé wípé tójò bá dá, òòrùn á ràn, òrí á wá yọ́. Oyè tó kan ara Ewó, ó ń bọ̀ wá kan ara Ẹdẹ. Pàṣán tá a fi nà yálé, ó ń bẹ lájà fúnyàwó. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn gbalẹ̀ Yorùbá. Àwọn àáfàá tán lọ ń nàyàn, ṣé yẹn ṣó bójú mu? Ẹ ìlú Ìlọrin kẹ̀dẹ̀rẹ́, àwọn agbófinró wà ń bẹ̀. Ó yẹ kán ti ṣe nǹkan sí o. Ó yẹ kán ti ṣe dá sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ táwọn èèyàn ti ń pariwo. Ó yẹ kán ti dá sọ̀rọ̀ yìí o bẹ̀, torí pé ó jẹ́ àwọn Fúlàní, wọn ò ní dá sí, torí àwọn Fúlàní làwọn àwọn tó ń pera wọn ní Muslim tó wà ní Ìlọrin yẹn, tó ń dojúkọ àwọn wọn iṣẹ́ ọmọ ọkọ Yorùbá, tó ń dojúkọ àwọn oníṣẹ̀ṣe, àwọn Yorùbá ẹgbẹ́ wọn yẹn, àwọn ọmọ Yorùbá. Ẹ̀sìn ò gbàjà, ẹ̀sìn ò fàjà. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ẹ̀sìn tẹ́ gbé lórí bóun ìlú ṣe rí, ṣé ìlú lọ síwájú? Àwọn ìlú tó wọn ti ẹ̀ṣẹ̀ sìn kan, ẹ wo ìlú bí ìlú tó ẹ pé òrìṣà gan ló ń bọ, irú China, ẹ wo bí ìlú wọn ṣe ń fa, ojoojúmọ́ ló ń develop. Wọ́n máa wò wá bí wèrè bí monkey, adẹ̀ ń wò wá bí wèrè bí monkey. Ẹ́ torí ó jẹ́ apá àwọn Fúlàní wèrè, àwọn Fúlàní yẹn ló wà nídìí kínní yẹn. Bẹ́ẹ̀ náà ni bí àwọn Fúlàní tó ń jíyàn gbé, tó ń jíyàn gbé, tó ń jíyàn gbé, táwọn ọlọ́dẹ wa nílẹ̀ Yorùbá tó ń bá ṣe akitiyan, tó bá arrest wọn, tó bá mú wọn, tó bá fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, àní gbọ́n kankan mọ́, àní gbọ́n kankan mọ́. Ibẹ̀ ló máa kú sí, ibẹ̀ ní case yẹn máa kú sí. Àwọn tó ti pa, wọ́n kọ̀ pa wọ́n dànù ní. Ẹni tó bá pa Nàìjíríà ní sìn, wọ́n kọ̀ pa lágbègbè àpagbè ni, kò sí justice. Ẹ wọ́n mú Deborah ní Sokoto, wọ́n sọ lókùúta pa, kò sí nǹkan kan. Ẹ ìyá kan náà ní Gwagwalada, wọ́n ní ó ń wàásù nígbà tó ń ṣe, tó ń gbàwẹ̀ Ramadan, wọ́n mú wọn pa, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bẹ̀tẹ̀ jẹ́ kí ẹnìkan, káwọn méjì kan máa bára wọn jà nísìnyí, kan máa bára wọn jà, bóyá nílẹ̀ Yorùbá, kan máa bára wọn jà, kí kan ṣe mistake kó pa kan, ẹ rí i pé wọ́n á dájọ́ kú fún, wọ́n á dájọ́ kú fún. Bẹ̀tẹ̀ àwọn tó ń pààyàn torí ẹ̀sìn, ẹ̀ṣẹ̀ wọn kan, ẹ̀ṣẹ̀ ẹ tán, ẹ̀ṣẹ̀ wọn kan, àwọn kidnappers tán mú, tán fà lé lọ́wọ́, ẹ̀ tí dájọ́ kú fún wọn. Ìmíì gan ti kúrò, ẹ ti fi ẹlòmíì sílẹ̀ torí ọ̀dà tó wá látòkè, torí àwọn náà ló ń ṣèjọba. Kò sí ìdájọ́ òtítọ́ mọ́. Ẹ wá ní pé kìlú máa tẹ̀síwájú. Yorùbá, àsìkò rèé láti dìde. Yorùbá, ronú. Ẹ má jẹ́ kí mo appeal sẹ́yìn Muslim tẹ́ wà ní Ìlọrin, tẹ́ jọ́ ọmọkọ Yorùbá, ẹ má bá wọn lọ́wọ́ sí ìjà ẹ̀sìn o. Ẹ má bá wọn lọ́wọ́ sí ìjà ẹ̀sìn o. Ẹ má bá wọn lọ́wọ́ sí ìjà ẹ̀sìn o. Ṣe ẹlẹ́yin Muslim gan tẹ́ pé ẹ fọwọ́ sí kinní yìí, tẹ́ pé ẹ lọ́wọ́ sí pé kán pààyàn tàbí kán ṣèyàn léṣe, àwọn Muslim tó jẹ́ bíi alákatakítì, wọ́n rí bí Muslim gidi. Àwọn Muslim Fúlàní, wọ́n rí bí Muslim gidi. Àwọn Muslim Haúsá, wọ́n rí bí Muslim gidi. Àwọn ISWAP, ISIL, àwọn Taliban, àwọn Al-Qaeda, àwọn ẹni wọ́n rí bí Muslim gidi, bí ká pààyàn, ká ṣe kíní, ká pààyàn, ká kàn ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin Yorùbá, this is the time for you to redefine your Islam and make it the religion of peace. Don't follow all these terrorist Islam. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't follow all these terrorist Muslim, their way. Don't follow their way. Ẹ jọ̀ọ́, ìfẹ́ ni Ọlọ́run fẹ́. Ẹ̀sìn ò gbéyàn wọ ìjọba ọ̀run. Ẹ̀sìn kan ló máa gbéyàn wọ ìjọba ọ̀run. Ìfẹ́ ni. Tá a bá nífẹ̀ẹ́, ìfẹ́ ti parí gbogbo, ó ti parí ohun gbogbo. Kò ní sí pàǹbára wa jà.
Yorùbá, ẹ ronú o. Yorùbá, ẹ ronú o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ọ̀la ń dẹ́ẹ̀dẹ̀ wọ́n ní láyé jọ̀hún, láyé sìn ojú là ń mú tó. Ẹ má yẹ kán fi ẹ̀sìn dà wá rú o. Ire o.